Zion àti Fìyìnfolúwa mà tún perégedé o, nítorí pé ọmọ tí òbí fi ń tọrọ ọmọ ni o. Yorùbá bọ̀, wọ́n ní ọmọ tí yóò bá jẹ́ àṣàmú, kékeré ni ó ti ṣẹnu ṣámúṣámú. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rí fún Zion àti Fìyìnfolúwa Kúpọ̀láti, tẹ̀gbọ́n-tàbúrò tó ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run lórí ayélujára. Zion, ọmọ ọdún 7 ni ẹ̀gbọ́n, òun sì ni oníwàásù, nígbà tí àbúrò rẹ̀, òun ọmọ ọdún 5, jẹ́ ògbufọ̀ tó ń túmọ̀ ìwàásù wọn ní èdè Yorùbá abínibí. Yàtọ̀ sí pé àwọn ọmọ yìí jẹ́ oníwàásù, wọ́n tún túmọ̀ bí Yàtọ̀ sí pé àwọn ọmọ yìí jẹ́ oníwàásù, wọ́n tún mọ bí wọ́n ṣe ń lo ohun èlò orin, pàápàá dùùrù. Nígbà tí ó ń bá BBC sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò, bàbá wọn, Ọ̀gbẹ́ni Olúwatóbilọ́ba Kúpọ̀láti, sọ pé ìpè Ọlọ́run tòótọ́ ló wà lórí ayé àwọn ọmọ náà. Zion fẹ́ràn láti máa tẹ dùùrù àti láti máa wàásù. Ọmọ ọdún 5 àárín wọn ni òun fẹ́ràn láti máa gbàdúrà, wàásù àti láti máa ṣe ògbufọ̀. Ẹ̀bùn wọn ló sì bí iléeṣẹ́ ìránṣẹ́